Ìjà ìmáàmù àgbàlá yìí wọ́n wá Fadilatu Sheikh Dr. Rafi' owó ńlá bùsí tí wọ́n ti fi amakalẹ̀ fún wa ká máa tún fúnra wa lédè Yorùbá. Abẹ́lẹ́ ọba lékè ọlá kó má ṣe tèní ní àwòkọ́ fẹ́ni kankan wa, kó má ṣe ní àgbọ̀mọ́ fẹ́ni kankan wa. Wọ́n ní àkọlé kútúbà náà ó ń jẹ́ ọlá tí ń bẹ fún ilé Ọlọ́run méjèèjì. Ó náà ní ilé Ọlọ́run tá a mọ̀ sí Mákà àti ilé Ọlọ́run ètò ń bẹ ní Mẹ̀dínà, ètò jẹ́ ti Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Bàbá ìmáàmù àgbàlá yìí wọ́n ń sọ fún wa nínú kútúbà wọn nípa àwọn dúpẹ́ fọlọ́run ọba àlekè ọlá, ọba tó ṣe wípé òun náà ni ọba tí máa ń pa, òun náà ni ọba tí máa ń fún yàn lẹ́mìí. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá níbi Muhammadu gbòòrò Mẹdínà àtòun àtàlẹ́ rẹ̀ táwọn sàábẹ̀ rẹ̀ tó gba àná àti àtẹ̀lẹ́tà nábì náà. Àwọn ìmáàmù wa gbogbo àwọn ọmọ ìdí ènìyàn pátá wípé bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá tó wà ní kankan wa, káàsì la mọ̀ wípé ọlá ń bẹ fún mọ́sálásí méjèèjì yìí, àwọn ọlá tó kàǹkà. Wọ́n jẹ́ kó yà wípé bákan náà gbogbo mùsùlùmí náà ní máa ń débẹ̀ láti lọ jọ́sìn fún Ọlọ́run ọba, láti lọ ṣàbẹ̀wò síbẹ̀. Ètò jẹ́ wípé Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, àwọn náà jẹ́ kó yẹ wá wípé bí Mákà bó ti tọwọ́ àbálà Ànábì Ibrahim alayhi salatu wa salamu bó ti tọwọ́ rẹ̀ wá, tó jẹ́ wípé nígbà tí ó kọ́ ìtúbẹ̀ lọ́wọ́ bá àlékè ọlá gbogbo lọ́wọ́ dákun kó sì ní ilé tó jẹ́ wípé àwọn èèyàn máa rọrí kiri ká rẹ̀, táwọn máa wá síbẹ̀, tó máa wá kékeré Ọlọ́run ọba àlékè ọlá, tó máa jọ́sìn fún Ọlọ́run ọba àlékè ọlá. Bákan náà, Ànábì wa Muhammadu jẹ́ kó yà wípé mọ́sálásí tòun Màdínà yìí, èyí tó wà ní Màdínà yìí, bákan náà yóò máa jẹ́ ibi táwọn mùsùlùmí táwọn náà máa wá, táwọn máa ti wá sí ìjọsìn, tí wọ́n máa ké pe Ọlọ́run bá lékè ọlá níbi ibẹ̀. Ẹ̀rí kan ayẹyẹ wa lẹ́bàá sí mọ̀ wípé mọ́sálásí yìí tá a mọ̀ sí Mákà àti Màdínà yìí, tó jẹ́ pé lára mọ́sálásí tó kàǹkà nínú Ìsìlámù, bákan náà ló tún ní ìkẹta tá a ń pè ní Masjid Al-Aqsa, ètò ṣe pé òun ti wà síwájú ti mọ́sálásí Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam. Mọ́sálásí Mẹ́kà yìí, àwọn ìmáàmù ṣàlàyé fún wa wípé látara tó kàǹkà ká lè fún wa lára láti fẹ́ fún un. Lára ẹ̀ náà ni pé Ọlọ́run àlejò ọlá ó ti fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀ fún bàbá lára Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, tó ṣe wípé irú rẹ̀ ti ń bẹ ní sẹ́mà lọ́hùn. Ọlọ́run àlejò ọlá ó wá fi àpẹẹrẹ rẹ̀, ó fi ká sọ pé foundation ó fi lélẹ̀, ètò jẹ́ pé Ànábì wa Ibrahim àti ọmọ rẹ̀ Ismailu, àwọn náà ni wọ́n wá kọ́ tí wọ́n gbé sókè. Lọ́wọ́ bá ń sọ fún wa wípé ẹ̀rí ní àkọ́kọ́ tàkọ́kọ́ fi lélẹ̀ fún ọmọ ìdí ènìyàn, òun náà ni Mọ́kà àlùbáríkà nìyẹn ni tó ṣe wípé yóò máa jẹ́ ọ̀nà àmọ́ fáwọn gbogbo ọmọ ẹ̀dá pátápátá. Látàrí bẹ́ẹ̀ ó sì jẹ́ àmì Ọlá gbà tó ṣe pé ànábì Ibrahim alayhi salatu wassalam tí wọ́n ń tọrọ wípé gbogbo ẹni tó bá wáyé yìí, tó bá dásà wáyé yìí, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, òun náà ni kó máa jẹ́ tiwọn. Gbogbo ẹni tó bá sì ṣe ní àjò wá síbẹ̀, gbogbo ẹni tó bá sì ní kápá, òun náà ni kó ṣe ìrìn àjò wá sí ilé Ọlọ́run báyìí. Àlàáfíà Ọlọ́run náà ní máa jẹ́ tiẹ̀ náà. Àwọn ìmáàmù wa ń pe àwọn ọlọ́sìn Ọlọ́run ọba àdìgọ́lá pé ká lọ́mọ o. Ìlọ sí ilé ìjọsìn Ọlọ́run láti lọ rí pé à ń ṣe ẹ̀tọ́ bẹ̀ ni. Kìí ṣe wípé káwá máa ṣe nǹkan tí ò yẹ, àbí èyí tí ò bá ṣẹ̀rí àwọn, àbí èyí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n fi wọ́n sí, òun náà láwọn lọ́ máa ṣe ń bẹ̀. Bàbá wa ìmáàmù àgbàláyé yìí, wọ́n wá jẹ́ pé wa wípé ilé ọlọ́mọba àlejò ọlá táwọn pè ní Mọ́kà yìí, wípé tọ́lọ́wọ́ bá gbé kalẹ̀ fún bàbá Ànábì wa Ibrahim alayhi salatu wassalam àti ọmọ rẹ̀ tí wọ́n fi kọ́ eléyìí, ibi jẹ́ wípé nǹkan tó mọ́ kankankankan náà ní nínú ìjọsìn, tó ṣe wípé fún ìjọsìn tó mọ́ kankankanka ni tí ó sí àdàmọ́ kankan pẹ̀lú rẹ̀, tó jẹ́ wípé ìforíkalẹ̀ wa ń bẹ, ìdúró wa ń bẹ, gbogbo ẹ̀ àti ìbẹ̀rẹ̀ wa ń bẹ, gbogbo ẹ̀ pátá fún ìjọsìn fọlọ́ ọba náà ni. Gẹ́gẹ́ báyìí Ọlọ́run bá ṣe sọ fún wa Ibrahim àti Ismailu. Bákan náà àwọn ìmáàmù àgbàláyé yìí wọ́n jẹ́ pé wọ́n wípé látàrí ọ̀rọ̀ láti bẹ fún mọ́ṣáláṣí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ètò jẹ́ pé àwọn ẹ̀tọ́ bá lọ sí ájì ní yóò ní nígbà tí wọ́n bá lọ fún ájì wọn, nígbà tó bá gbé aṣọ àyà mi wọ̀, wọn àti ní ìdàníyàn bóyá lọ sọ́dọ̀ á lọ sí mọ́ṣáláṣí Ànábì ni, á lọ sí ziyara ni, wọn àti ní sèré òní. Nígbà tí wọ́n bá dé Mọ́kà, nígbà tí wọ́n kúrò ní Miqat, òun náà ni àníyàn yóò máa wáyé. Ìlọsílẹ̀ láṣà Ànábì Muhammad sallallahu alaihi wasallam lára àpẹẹrẹ ẹ̀sìn wa ni ìtí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ti fi kalẹ̀ fún wa. Mímá ṣàbẹ̀wò yìí sí mọ́ṣáláṣí Ànábì Muhammad, mímá ṣàdúrà fún àti gbogbo àwọn tí wọ́n wà ní ibi kábàrí náà. Gbogbo eléyìí òun náà ni lára àpẹẹrẹ ìfijọ́ bóyá pé ẹ̀sìn mọ́sálásí yìí mọ́sálásí tó kàkà ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àwọn náà ti bẹ̀rẹ̀ wọ́n sọ nípa ní kútúbà àwọn ìmáàmù àgbàláyé yìí. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n kà fún wa, wọ́n jẹ́ bóyá wípé Ọlọ́wọ́n bá lè yọlá, ó fi nǹkan mẹ́fà kan, ó fi dá wọn lọ́lá, ó fi dá wọn lọ́lá ju àwọn akẹgbẹ́ àwọn lọ, àbí ká sọ pé ó tẹ̀ fi dá wọn lọ́lá. Lára rẹ̀, òun náà ní wípé Ọlọ́run bá lè yọlá, ó rán àwọn sí gbogbo ọmọ ẹ̀dá ènìyàn pátápátá, gbogbo ènìyàn pátá, gbogbo tó dá pátá ló rán àwọn sí, àtàlùjànnú ni o, àti èèyàn ni o, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run bá lè yọlá ló rán àwọn sí. Bákan náà, àwọn tó wá jẹ́ òpin àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Ìjọba olùfidá wọn lọ́lá sí àwọn èèyàn jàmáà púpọ̀ tó ṣe wípé kò tí ì sí lára àwọn aṣíwájú tó ní irú kàbá yìí. Bàbá wa ìmáàmù àgbàlá yìí wọ́n jẹ́ kó yé wa wípé ìsàbẹ̀wò sáwọn mọ́sálásí yìí lára tí àwọn mùsùlùmí ta láti mú lọ́kùnkúndùn ní níwọ̀n ìgbà tó bá ti lọ sí Hajj. Èyí Mákà èyí tó jẹ́ pé lára ìjọsìn wa náà ni nǹkan tá a bá ṣe ń bẹ̀. Bákan náà mọ́sálásí Ànábì wa Muhammad sọ̀sẹ́lá ti ń bẹ ní Madina tó ṣe pé gbogbo àwọn tó bá lọ sí Hajj wọn máa ń débẹ̀. Ọlọ́run dákun kó má ṣe ní ìwé ẹnì kankan wa. Àsìkò náà ti lọ abẹ́lẹ́ ọba àdìkọ́lá ìwọ̀n bàtà wí lọ́jọ́ jimá tòní kọ́lọ́ máa wò fún kọ́kọ́lọ́ má sì ní àwímọ́ fẹ́ni kankan wa. Kọ́lọ́ má ṣe jimá yìí ní àkímọ́ fẹ́ni kankan wa náà. Kọ́lọ́ wájà kí lẹ́yìn ọ̀rọ̀ ìmáàmù pẹ́pẹ́pẹ́. Ọlọ́run jẹ́ apẹ́láyé gbogbo àwọn òkú wa tí wọ́n ti kú ọ̀dàkùn bá àforíjì wọn. Àwọn tí wọ́n sì ń ṣe àárẹ̀ náà ọ̀dàkùn bá fún lálàáfíà. La ilaha illallah. Ọlọ́run dákun má da iṣẹ́ wa má dàrú wa láyà. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون والصلاة والسلام على المرسلين والحمد لله رب العالمين.